Good day, viewers. Eko Hot Blog is live at the new palace of the Osolo of Isolo Kingdom, Isolo, Lagos, for the donation of medical equipment and supplies to the Dr. Nurudeen Olowopopo Clinic by the members of Eko Club International in collaboration with Saga Foundation. Eko Club International is a community-based organization of Lagosians based in the diaspora that was founded to promote unity, brotherhood, sisterhood, and cooperation amongst its members. It also aims to empower its members politically, socially, and economically to make a positive contribution to the development and prosperity of Lagos State. The donation aims to promote community development by offering medical equipment and supplies to the Dr. Nurudeen Olowopopo Clinic. So stay tuned as Eko Hot Blog unveils the full footage of the event as it happens live. I am Ayoade Ilori Pelumi, reporting for Eko Hot Blog.
Medical healthcare and the general social well-being of the people living in any given community is always a priority to the government and the governed. Therefore, to support the Lagos State government in this mission, Eko Club International, in partnership with the Shola Agboola Goodwill Ambassador Foundation, SAGA, has donated two 40-feet containers of state-of-the-art medical equipment to the Lagos State government. This generous contribution aims to strengthen healthcare services across Lagos State. The handover ceremony took place on Saturday, November 9, 2024, at the new palace of the Osolo of Isolo in Isolo community. Among the prominent figures present at the event were Honorable Saheed Olusi, President of Eko Club International, Ambassador Shola Agboola, President and founder of Saga Foundation, High Chief Saliu Wasiu Alani, the Adele Oba of Isolo, His Royal Majesty Oba Babatunde Akanbi Ogunrombi, the Oba of Shasha Kingdom, Honorable Kayode Opeifa, the Vice President Emeritus of Eko Club International, and Mrs. Sarah Balogun representing Mrs. Kemi Ogunyemi, Senior Special Advisor to the Lagos State Government on Health, among other notable guests. Leaders and members of Eko Club International and Saga Foundation gathered to officially present the medical equipment now stored in the Dr. Nurudeen Olowopopo Clinic, one of the primary healthcare centers designated for these donations. In his welcome address, Honorable Saheed Olusi acknowledged the efforts of Eko Club International members and reaffirmed the club's commitment to supporting Lagos communities through medical initiatives. He noted that this substantial donation was made possible with the support of the Saga Foundation.
Kí n tá à ń ṣe kó tún lè gbòòrò sí ju tàtẹ̀yìnwá lọ, àwa dábàá pé àwọn nǹkan wo la tún lè ṣe tó tún máa jọjú ju tàtẹ̀yìnwá lọ. Èyí tó jẹ́ àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni surgery. A ti ṣe surgery yẹn rí, ṣùgbọ́n ó ti pẹ́. Lọ́dún yìí a tún wá dá padà. A wá ṣe surgery fún àwọn ọmọdé tí wọ́n ní àìsàn egungun kan àbí míì lọ́tùn lósì. A ṣe yẹn pẹ̀lú General Hospital l'Ékòó. A dẹ̀ ṣe yẹn náà láṣeyọrí. A tún wá wòó pé kí ni tá a tún lè ṣe. Àwa ń bá group kan ní Canada, orúkọ wọn ń jẹ́ Saga. Saga stand fún Ṣọlá Agboola Foundation. Àwọn ni wọ́n wá ṣe ètò àwọn nǹkan mèremère tá a kó wálé, táwa náà dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú wọn láti jẹ́ kó jẹ́ àǹfààní fún àwọn hospital Èkó, kó lè tún jẹ́ ìrànwọ́ àti àjọṣepọ̀ pẹ̀lú ìjọba Lagos State Government. Àwa kí yín pé ìgbà tá a dé tá a pè yín, ẹ jẹ́ wa. A máa délé bá yín níre o. Àlàáfíà la máa bá yín o. Ẹ ṣé, àdúpẹ́.
High Chief Saliu Wasiu Alani expressed gratitude on behalf of the Isolo community, recognizing Eko Club International's impact in improving local healthcare services.
I welcome you all back to Lagos.
Particularly to Isolo at Oba Osolo's Palace. You are all welcome, sir. You are all welcome, ma. God Almighty will continue to be with you. Lágbára Ọlọ́run, àwọn Èkó Club wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. In fact, àwọn fúnra wọn, wọ́n ti di ọmọ ìlú Ìsọlọ̀ torí pé iṣẹ́ tó ṣe sí ìlú Ìsọlọ̀ kò lè parẹ́ láéláé. Wọ́n ní àwọn máa wá ní November yìí láti wá fi àwọn nǹkan, àwọn irinṣẹ́ tí wọ́n ń lò lọ́sítàs wọ̀nyí láti kó wá sílé pé kí àwọn lè wá fún àwọn hospitals tó wà ní gbogbo àyíká wa nílùú Èkó. Wọ́n ti kó àwọn materials wọ̀nyí wá láti bí oṣù 2 sẹ́yìn, lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ la pamọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Inú mi á dùn pé ọjọ́ òní ó ṣojú mi, ó ṣojú ẹ̀yin náà, ó ṣojú gbogbo wa. Lágbára Ọlọ́run, ikú ò ní pa wá, àrùn ò ní gbé wa dè. Gbogbo ibi tẹ́ ẹ bá gbé àwọn equipment wọ̀nyí lọ, iṣẹ́ àlàáfíà ló máa lọ ṣe ń bẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀. President, a máa ju yín ṣe, àní wá yín tì. Ẹ kó ẹgbẹ́ náà, ẹ kó wọn dé ilẹ̀ ìlérí, ẹ ní kó wọn dànù. Ẹ káàbọ̀, ẹ ṣé o.
A special moment followed as President Saheed Olushi and Honorable Kayode Opeifa presented a plaque of honor to the family of the late Oba Kabiru Agbabiaka, the Oba of Isolo, who passed away earlier this year.
Ọlọ́run ò ní gbàgbé yín. Ilé àtọ̀nà yín kò ní dàrú. Ẹ ṣé púpọ̀. God bless you.
Thank you very much. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó rin.
The event then moved to a lively cultural segment featuring an energetic Bata dance performed by the Apata troupe, adding vibrancy to the atmosphere.
Ẹ káàárọ̀ ọmọdé.
Representing the Senior Special Advisor to Lagos State on Health, Mrs. Sarah Balogun delivered a brief message.
Mrs. Kemi Ogunyemi, special adviser wa, inú ẹ̀ ń dùn gan-an fún nǹkan tó ń ṣe. Ká dẹ̀ mọ̀ pé gómìnà wa náà, Babájídé Sanwó-Olú, nǹkan báyìí ló máa ń fọwọ́ sí. Wọ́n dìídì rán mi wá ní wípé tí mi ì bá lọ, màá jẹgba. Torí pé mo gbọ́dọ̀ wà níbí láti sọ pé inú àwọn dùn, àwọn dẹ̀ bá yín fi ọwọ́ sí. Like the president have said, that the collaboration with the government is most important, which will move us forward. And this is an initiative that comes from the junction of love. If we don't have love for ourselves, we can't do things like this. Because of the love we have, we remember ourselves, we remember the less privileged, we remember that we all need a bit of support from each other. Ọlọ́run á tún máa jẹ́ kí eléyìí ṣeé ṣe fún gbogbo wa o. À lè máa rí lè ṣe o. Àwa tí à ń ro lọ́kàn náà, Ọlọ́run á fún wa ṣe láti máa tún ṣe o. Èkó Club, ẹ ṣé gan ni o. Tẹ mú eléyìí wá sí Ìsọlọ̀, tẹ mú wá fún àwọn èèyàn wa. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á tún jẹ́ ká máa rí iwájú iwájú lẹ máa máa lọ o.
Followed by a heartfelt speech from Ambassador Shola Agboola.
Let me start by saying that it is quite an interesting thing that we have a collaboration. I would say for the 11 years that Saga Foundation has been doing this, for the first time that we are collaborating with another organization to do this. And thank you very much for Eko Club coming to the rescue and to partner with us. This is a success that we believe we are going to take further. So thank you so very much for doing this. I think it's important for us to understand the passion behind what Saga Foundation is doing. We are driven by passion and compassion.
The official handover of the medical equipment marked the climax of the ceremony, with both Eko Club International and Saga Foundation leaders presenting a certificate of transfer. This donation by Eko Club International and Saga Foundation will provide essential medical resources to Lagos healthcare centers, enhancing the quality of healthcare for Lagosians.
Free medical equipment and supplies to Eko Club International on the 9th of November 2024. We hereby donate a 40-foot container filled with medical equipment and hospital supplies from the government of Canada through Saga Foundation Incorporation to Eko Club International for delivery to the Lagos State government for use in state hospitals. This multi-million dollar shipment is provided entirely free of charge and strictly for humanitarian services. So, Mr. And the president, we're just gonna, and you have, so we're just gonna take a picture with it.
At the conclusion of the event, chieftains and prominent leaders and members of Saga Foundation as well as Eko Club International shared their thoughts about the exercise.
Yeah, the collaboration started about 4 years ago. I think we have very phenomenal individuals who are members or executive members of Eko Club International in Canada, headed by Mr. Yinka Tani, Iyabo Okpere. So they were the one that approached Saga Foundation and said they would love to be able to assist the government of Lagos State and the people of Lagos State for Saga Foundation to consider donating to Lagos State. So the process went on and we started all the necessary paperwork and all of that. And the collaboration, to the glory of God, eventually became a success with the donation of these multi-million dollars medical equipment. It's been quite a very challenging experience. Saga Foundation has faced a lot of challenges, but because, like I mentioned in my speech, it was driven by a particular passion and a mission to be able to help the people of Nigeria and to be able to assist or collaborate with the government in order to strengthen healthcare infrastructures in Nigeria. So we've been to virtually all the geopolitical zone in Nigeria, but it's not been easy. But to the glory of God, there have been very phenomenal individuals who have stood up to understand the passion and the mission behind it, and they have been supporting. So in terms of how the logistics work and all of that, Eko Club International came to the rescue to be able to facilitate that by making sure they took care of the logistics for moving the container from Canada to Nigeria here and eventually clearing it at port and being able to be delivered here.
Everything goes well as we expected. At the beginning, everything was rough. It wasn't what we are thinking we should be having on the ground. The equipment itself are so heavy because we have to move them from Dr. Olowopopo to the new palace across the street, about 2 minutes walk. And it was a little chaos at the beginning, but by the grace of God, it's Eko Club. Eko Club is always have issues, problems, and at the end, we will find a way to resolve it. And that's what happened here today. And I'm so happy that the Saga Foundation, in collaboration with our organization, Eko Club International, they are happy the success of launching of this equipment today. And the equipment will be donated to the state hospital in Lagos State, as they said. And that is what we are planning to do, and definitely it's going to be just that. Well, if I look at it, our president is a lucky guy. Otunba Odofin Saheed Olushi is a lucky man, because if you look at the medical mission as it goes with the launching of the equipment today, we started from Ayobo, then we went to Lagos Island, Oko Faji, then we went to Ejirin, then Ipakodo, and we rounded it up at Egbeda, which is a proximity from the hotel. It's not too far from the hotel. And it was so nice over there. And everything goes well as far as the medical mission. It was so nice. Our member, they took the task like a daily job.
And if you see the passion everybody have doing that job, you would think that we are getting paid for it. And Eko Club is love. And that love is what we brought to Lagos and to help the less privileged people in Lagos State. And our people, you can see the joy in their faces when the medical mission was going on. And the medical mission was a successful one. I believe we've seen over 5,000 people or more, because I don't have the record as a matter of fact, but I believe at any station we have close to 1,000 or 1,000 plus. Egbeda, there are more people that came out at that location.
Inú mi dùn púpọ̀, ọkàn mi kún fáyọ̀. Mo dẹ̀ bá aráàlú Ìsọlọ̀ yọ̀ torí àwọn Èkó Club a ti ń bá wọn lò tipẹ́, ó ti tọ́dún 15 sìn. Kódà a ti bá wọn dé Amẹ́ríkà l'Orlando. Àìmọye activities bọ́n dẹ̀ ṣe ń ṣe gbogbo ìgbà ni tó máa kó oògùn wá, wọ́n máa kó equipment wá, tó máa ṣe free operation fún àwọn èèyàn. So Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á máa gbé wọn ga, àwọn náà ò ní rí dààmú. Mo dẹ̀ bẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó tí mo dẹ̀ mọ̀ pé ìjọba dáadáa, kán jọ̀ọ́, kán bá wo àwọn ibi tó necessary, kán gbé àwọn kinní síbẹ̀ fún ọ̀fẹ́ náà pé Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san rẹ̀ o, gbogbo wọn náà máa kórè oko wálé.
Well, àwọn Èkó Club eléyìí kì í ṣe àkọ́kọ́ ṣe wọn, torí láti bí ọdún mélòó sẹ́yìn sìn, pẹ̀lú àṣẹ late Ọba Kabiru Alani Agbábíàká ló fi ní ibi tí a wà, ìyẹn gbàgede tá a wà yìí, àwọn ló kọ́. Dẹ̀ ní ọdọọdún ló máa ń wá ṣe ètò ìlera ọ̀fẹ́ fún wa ní ìlú Ìsọlọ̀ ńbí, tó jẹ́ at least ó kéré èèyàn bíi 1,000 ló máa ń jẹ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ yẹn lọ́dọọdún tá a máa ń ṣe, tá a dẹ̀ máa ń oògùn oríṣiríṣi fún ìlera oníkálukú wa. But èyí tí wọ́n ń ṣe ní èní yìí, November 9 yìí, ó tún jẹ́ èyí tí ó tún jẹ́ nǹkan pàtàkì torí àwọn irinṣẹ́ tí wọ́n kó wá, ìjọ tó kó, wọ́n ti kó wá ń sìn bí oṣù 2, bí odindi trailer lọ́ fi kó àwọn container bíi méjì lọ́ fi kó àwọn kìnìún yẹn ní àwọn nǹkan èlò hospital. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ torí ó fẹ́ kí àìsàn, kí a ní àìsàn tàbí nǹkan, wọ́n fẹ́ ìlera fún àwọn ìlú ni. Ọlọ́run Ọba Elédùmarè ọlọ́jọ́ òní á túbọ̀ máa bá ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti mọ̀ ṣe hàn ní mọ̀ bàjẹ́ látòrí olórí ẹgbẹ́ dé gbogbo ọmọ ẹgbẹ́, òkè òkè ló máa máa lọ. Mo dúpẹ́ lọ, a dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn.
Well, the 2024 medical mission has been a fantastic experience for all of us, actually. We've been to several locations in Lagos State. We went to Ejinrin, Lagos Island. We've been to Ikorodu, and we went to Egbeda. We did so many other outreaches that some of our chapters adopted. We went to Mercy Children's Hospital on Lagos Island and School for the Blind. So, and many others. And so today we're rounding it up with the donation of medical equipment to hospitals in Lagos State. The medical equipment was donated to us through Saga Foundation, which is a foundation in Canada. The equipment came from the government of Canada, but it was through Saga Foundation that we got the equipment. So we thank all the folks that assisted us in getting the medical equipment. And it is for the benefit of Lagosians. They're going to go to state hospitals to benefit our people. Yes, this is the last project for this year, and as you know, we do it every 2 years. So we'll be back again in 2 years to do a major medical mission as this one. However, we do do mini missions every quarter. Every 3 months, we do mini missions all over Lagos State. And in addition to that, we also do various palliatives, you know, to help Lagosians. In the last year, we've done two. As a matter of fact, we did one about 3 months ago, palliative, just food all over Lagos State. So we do a lot to contribute to Lagos State as the diaspora organization of Lagosians. So I'm very fortunate to be part of the organization. I'm very happy with everything that we've done so far. So I'm Very happy about the equipment donation as well. I know it's going to go a long way to benefit a lot of our people.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ sí àwọn Èkó International fún iṣẹ́ ribiribi tí wọ́n ń gbé ṣe. Eléyìí kọ́ làkọ́kọ́ bí wọ́n ti ń ṣe láti bí ọdún 5, 6 sẹ́yìn nìyẹn nílùú Ìsọ̀lọ̀, nígbà tí late Ọba Kabiru Alani Adélàjà Ìlúfẹ́mi Lóyè Adéọlá third, Ọsọ́lọ̀ tìlú Ìsọlọ̀, tí wọ́n gbéṣẹ̀ nígbà tó ṣì wà láyé. Bí àwọn Èkó International bí wọ́n ṣe ń wá nìyẹn, tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ìlú Ìsọlọ̀ àti gbogbo àwọn àgbègbè ìlú Èkó. Fún eléyìí tí wọ́n tún ṣe yìí, Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa gbé wọn ga. Iṣẹ́ ribiribi ni wọ́n ń ṣe, torí pé àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, owó ńlá ńlá ni. Gbogbo ibi tó ti mú owó náà, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Èkó Club International, wọ́n ṣe iṣẹ́ ńlá fún ìlú Ìsọlọ̀. A lè gbàgbé wọn, a lè gbàgbé wọn, a lè gbàgbé wọn. Ọlọ́run á túbọ̀ dúró tì wọ́n o. Ìjọba nìkan ò lè dá ṣe, àwọn jẹ́ olùrànlọ́wọ́ fún ìjọba. Tí àwọn míì bá tún wà náà tó tún ń ṣerú ẹ̀, ẹ jẹ́ ká yìn wọ́n, ẹ jẹ́ ká kí wọn. Àdúrà mi sí wọn ni wípé wọ́n á kérè Èkó délé. Gbogbo lílọ bíbọ̀ wọn, wọn ò ní fara pa. Ààbò Ọlọ́run á máa dájú lórí wọn. Ọlọ́run á túbọ̀ máa mú wọn tẹ̀síwájú, wọ́n á tún lè ṣe jù báyìí lọ.
Inú mi dùn láti wà ní ìlú Ìsọlọ̀ ní àárọ̀ yìí, nítorí tá a bá rí nínú àwọn ọmọ wa tí wọ́n wà lókè òkun tí wọ́n ń ṣerú eléyìí, a gbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn, ká dẹ̀ máa gbé wọn lárugẹ, torí kò sẹ́ni tí ò mọ ohun tó ń lọ lórílẹ̀ gbogbo àgbáyé báyìí. Kán dẹ̀ wá ronú débi wípé wọ́n máa mú owó tí ń ṣe owó kékeré tó máa fi ra ohun tó pọ̀ tó yìí. Mo kí wọn, mo yìn wọ́n o. Àdúrà ni màá ṣe fún wọn, àti Èkó Club International àti Zaga Foundation, máa ṣàdúrà fún wọn ni. Ọlọ́run tó ti ń wà pẹ̀lú wọn láti bẹ̀rẹ̀ á túbọ̀ máa dúró tì wọ́n. Lóòótọ́ òkè òkun náà wà, àmọ́ lágbára ṣe Èdùmàrè, lágbára alálẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan pátá ló máa kéré oko délé. Torí inú mi dùn láti lè ṣe eléyìí tó ń ṣe o, torí a máa ń sọ pé we cannot even rely on government alone, because the government cannot do it alone. So tá a bá wá rí inú wọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣerú eléyìí, ó yẹ ká yìn wọ́n, ká dẹ̀ lù wọ́n lọ́gọ ẹnu, ká ṣe kudos. Mi ò tẹ́ lè sọ pé iye kudos báyìí ni máa ṣe fún wọn. Jọ tá a bá ní kudos mẹ́ta ń sìn, kò tó fún ogun kan náà ṣe yìí. Tá a bá ní méje, mi máa ní kudos 1 million nígbà wọ́n deserve ẹ̀, wọ́n deserve ẹ̀. So àdúrà náà la máa ṣe fún wọn pé wọ́n á máa lọ rí, wọ́n á máa bọ̀ rí, torí gbogbo ohun tó ń ṣe yìí ń sìn, kì í ṣe ìlú Ìsọlọ̀ nìkan náà ń ṣe fún wọ́n, ṣe káàkiri káàkiri, bọ́n ṣe ń ṣe é nìyẹn. So lílọ bíbọ̀ wọn kò ní báráyé nú. Gbogbo hospital tó bá dẹ̀ kó àwọn kìnìún náà lọ, tó máa fi ń yàn, wọ́n máa fi ṣèwòsàn fáwọn èèyàn ni, á máa bá wọn lára mu lágbára àṣẹ Ọlọ́run. Lóòótọ́ gbọ́ là ń gbàdúrà kọ́lọ́run má jẹ́ á ṣàárẹ̀, àmọ́ ara kì í ṣòkúta. Àmọ́ gbọ́n ẹni tó bá lò ó fún, ẹlẹ́dàá wọn náà máa súre fún wọn ni, gbogbo wọn náà máa ríre lágbára àṣẹ Ọlọ́run. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, ó jẹ́ nǹkan tí ẹ pé mi ti ẹ̀ rírú ẹ̀ rí. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́wàá yàyà mẹ́fà, débi pé tá a bá tún rírọ àwọn club mi tó tún ń ṣeré léyìí tó tún ràn án lọ́wọ́, á jẹ́ kí ìnira Èkó kó dínkù. Gbogbo àwọn àgbàlagbà wọn á lè máa rí ìtọ́jú, àti àwọn ọmọ kéékèèké wọn á lè máa rí ìtọ́jú tó péye. Wọ́n ń ṣe àyẹ̀wò fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, wọ́n dẹ̀ máa ń fún àwọn èèyàn lóògùn lọ́fẹ̀ẹ́. So gbogbo àwọn nǹkan tí ó ṣe, ó jẹ́ nǹkan tó surprise èèyàn, tó wúyàn lórí pé yes, gbogbo ibi tí wọ́n bá wà, Ọlọ́run á jẹ́ kán kórè Èkó délé. Kọ́lọ́run má jẹ́ kán fi ọkọ, kọ́lọ́run má jẹ́ kán rí láburú, kán máa lọ re, kán máa bọ̀ re. Plane wọn ò ní já, a ní wá wọn tì nígbà ní gbogbo ìgbà. So wọ́n ṣe gudugudu méje yàyà 15, ó lé ní ó kúrò mẹ́fà yàyà 15 nìkan tán bọ́n ṣe ń ṣe every year.
Nìyẹn tó lè jẹ́ pé yes, ohun tó ń wú àwọn aráàlú lórí náà ni pé àwọn tó ń ṣerú nǹkan báwọn yìí, àdúrà gan-an lọ̀rọ̀ wọn gbà. Àdúrà ló kù o. Kò sí nǹkan mi tá a máa fi ràn án lọ́wọ́ ju àdúrà kan máa lọ re, kan máa bọ̀ re lọ. Kọ́lọ́run jẹ́ kí ìfẹ́ ìlú yìí tó wà lọ́kàn wọn kó tún wà lọ́kàn jù báyìí lọ. So ẹ ṣé pọ̀.
Àwọn Èkó Club International pẹ̀lú tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n ṣe ètò tèní pẹ̀lú Saga Foundation. Kò eléyìí ò ń ṣe àkọ́kọ́ tí Èkó Club máa ṣe. Wọ́n ti ń ṣe bọ̀ ní ọdún bíi ó tọ́dún mélòó kan sẹ́yìn. Wọ́n dẹ̀ ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Wọ́n máa wá, wọ́n á fún ọ̀pọ̀ tìyàn èèyàn lóògùn, oògùn tó jẹ́ pé èèyàn ń lò tára fi ń le dáadáa. Wọ́n dẹ̀ tún ń ṣètọ́jú àwọn èèyàn pàápàá. Wọ́n ṣe ń ṣètọ́jú ara náà ń ṣètọ́jú àwọn ilé ìwòsàn. Kódà wọ́n tún kọ́ kílíníìkì sí ọ̀dọ̀ wa ní Ìsọlọ̀ ńbí. So eléyìí jẹ́ nǹkan tí ó dáa púpọ̀ jù tí ẹgbẹ́ yẹn tán gbé dání. Kò sí ohun tá a máa ṣe fún wọn because púpọ̀ nínú wọn òkè òkun lọ́hùn náà wà. Eléyìí fi hàn pé wọ́n rántí ilé ni. Kò dẹ̀ sí ohun tó dẹ̀ tọ́ sí wọn bí ó ṣe pé ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ ṣàdúrà fún wọn. Ẹnu wa ò gbọpẹ́ o. Lórúkọ gbogbo ọmọ ìlú Ìsọlọ̀ pátápátá àti olùgbé ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ wọn. A dẹ̀ gbàládùra pé wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ọlọ́run ọba, ọba tó ń san èèyàn lẹ́san, èèyàn ò lè san wọ́n lẹ́san o, bẹ̀tẹ̀ Ọlọ́run ló máa san wọ́n lẹ́san. Ọlọ́run ò dẹ̀ ní bọ́lẹ̀, ó máa rán èèyàn sí wọn náà ni. Nídìí eléyìí, ẹ̀san nílọ́po ìlọ́po ìlọ́po láìmọye tí ò láfiwé lọ́lọ́run máa san wọ́n. Wọ́n á dẹ̀ kéré oko délé.
It's a well step taken torí òdú ni wọ́n, wọn ṣàìmọ̀ fólóko. Wọ́n ti bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí láti bí 2004-5 ni, torí Èkó Club wọ́n ní hall tí wọ́n kọ́ síwájú palace ọba late Ọ̀sọ́lọ̀ tí wọ́n ń lò as present. So tí wọ́n tó equip ẹ̀ with medical facilities. So eléyìí tó tún wá ṣe lọ́dún yìí, tó tún wá jẹ́ pabambarì fún gbogbo ètò tó ti ń ṣe tipẹ́, torí ọdọọdún ló ń wá. Nígbà COVID wọ́n wá, wọ́n fún èèyàn lóúnjẹ, wọ́n fún èèyàn lóògùn. Nígbà tí a ní crisis, wọ́n wá, wọ́n wá fún èèyàn, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn lóògùn. So kò sí intervention kan tí wọ́n kì í ṣe for assistance in Isolo and environment. So eléyìí mo gbé kudos fún wọn torí pabambarì ẹ̀ tí wọ́n ṣe lénìí wá jẹ́ ìyàlẹ́nu pàtàkì, torí gbogbo àti a rí gbogbo àwọn equipment tó kó sílẹ̀ tó fẹ́ donate fún hospital yìí, ó jẹ́ nǹkan ìwúrí fún wa àti àmúyangàn fáwa Ìsọlọ̀, nítorí pé olóògbé kábíyèsí wa, through ẹ̀ ni wọ́n ṣe wá, through Dr. Nurudeen Dúrópópó tó jẹ́ ọ̀rẹ́ wọn gbà yẹn. So Ọlọ́run á foríjì àwọn méjèèjì, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Alakura Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad, àmín. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń sọ lọ lórí nǹkan tó ń ṣe lọ yìí, nǹkan ìgbésẹ̀ tó dáa ni. Àmọ́ ẹni yìí ni kẹ́ni tó lè ṣe mí ni, à ń rò pé wọ́n á tẹ̀síwájú sí i, torí àwọn àgbàlagbà ní iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń lé sí, iwájú iwájú làwọn máa lọ lẹ́nu iṣẹ́ wọn ni, lẹ́nu iṣẹ́ wọn ni, àwọn ni àtọmọ àtọkọ àtàwọn ọmọ wọn ni, iwájú iwájú làwọn máa lọ, òkè òkè lẹ́mú sí òkè òkè làwọn máa lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
A dúpẹ́ lọ́wọ́ Èkó Club. Gbogbo ohun tó ń ṣe yìí, àwọn ni àkọ́kọ́ tọ́kọ́ máa ṣe irú ẹ̀ n'Ìsọlọ̀ yìí. A dẹ̀ dúpẹ́, wọ́n máa máa ní tẹ̀síwájú nípa ìlera àwọn ọmọ kéékèèké àti àgbàlagbà. Wọ́n á máa lọ re, wọ́n á máa bọ̀ re. Wàhálà ò ní dé bá wọn. Plane wọn tó ń wọ̀ lọ wọ̀ bọ̀ kò ní já o. Wọ́n á tún ṣe jù báyìí lọ lọ́dún tó ń bọ̀ o. Nǹkan kan ò ní ṣe wọ́n. A dẹ̀ dúpẹ́ gan-an. A fẹ́ ìtẹ̀síwájú ìlú Ìsọlọ̀. Wọ́n ṣe wá ń ṣe nǹkan máa túbọ̀ wá bá tẹ̀síwájú, ká lè kí tẹ̀síwájú kó wà nílùú Ìsọlọ̀ dáadáa. Ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe, nǹkan kan ò ní ṣe wọ́n.
Surely, this donation will help strengthen the medical healthcare services in Isolo and in other communities shortlisted to benefit from the distribution. I am Daniel Samson Idowu, reporting for Eko Hot Blog.
Indeed, this donation of medical equipment and supplies was wonderful and a great way to contribute to the community. Thank you for staying tuned. You can keep up with us on our YouTube channel at Eko Hot Blog. I am Ayoade Ilori Pelumi, reporting for Eko Hot Blog.